Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Máyégún máyégún ọmọ ajíbọ̀ṣì tó lòun òdùrú ọmọ agbèrò gbìmọ̀. Ọmọlẹ́gùn adélẹ́gùn adé ọmọlẹ́gùn àrè tó lòun owó òṣìkà. Òdùrú bẹ́ẹ̀ lẹ̀ òróró. Ogun àwí mẹ́nu kúrò ló jẹ́ tòun ti lábẹ́ ìdán ọkọ̀ òdùrú ọmọ agbèrò gbìmọ̀.
Ọmọ bá ti wé o, ọmọ ẹlẹ́kùn adé sọ́ọ̀rì ní àbọ̀ ọ̀pọ̀ ọ̀gbọ́n bí mo ti wí ọ̀rí ìjàbí ọ̀la máa gbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan ilé kọ́ Ìlọrin kèrè àlìmí ó yá bá mi ṣe ṣéwù fún ọba ìlú Ìlọrin kí n gbọ́ gbogbo yẹn ṣe ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.